Lẹ́yìn yẹn já yẹn lẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́, kíkà lọ gbé Bluetooth.
Okay, we are passing here.
Kò sí problem.
Gbà.
Ẹ kàn máa scare àwọn bọ̀bọ̀ wa ni.
Stop yẹn.
Ẹ kò má rà.
Gbà.
Lẹ́yìn
Wọ́n máa jó gbẹ̀jọba.
Continue. Kí má kí n continue.
Continue. Ṣé kí n fẹlẹ́ ìsílẹ̀ yìí? Àbí ẹgbẹ́ mi drink ẹgbẹ́ fún mi iṣẹ́ máa fi sílẹ̀ ni.
Ó wà ní mọ́.
Ẹ kò ó náà mo rò pé ti tèmi ni pé I will take it when I come back.
Bẹ́ẹ̀ ni, ó wà ní mọ́tò.
Ẹ kò sí problem.
O lè pause báyìí. Ṣùgbọ́n carry everybody.
Okay, kí n pause ẹ̀.
Ẹ̀yin lẹ̀ ń dá wa dúró.
Àwọn wo ló ti lo life? Àwọn wo ló ti lo life?
Ó yá, ó yá, ó yá.
Ẹ ti lú ẹ ti
Wọ́n ní
Kí ló dé tá ẹ ṣe wọṣọ wa?
mo kàn wò pé ká má yà yín sọ́tọ̀. Wọ́n ò ní jẹ́ kó rọ̀ wọ́n lójú tí wọ́n yẹ wà yẹn.
Kò sí problem.
So ẹ má máa ń jọ máa ṣe é ṣe.
Ẹ mi gan-an mi ò sálága ni mi gan-an náà wà lọ.
Àìbí ọ̀dọ́ lẹ́yìn.
Ok, má sọ mọ́. Wọ́n fẹ́ kẹ́bí wọlé.
Ó yá.
Ok.
So you are welcome. Good afternoon. My name is Bola Adedokun. I'm a Chief Museum Education Officer. I'll be your tour guide.
Okay.
So you are welcome to Osogbo.
Okay, ma.
That is Osogbo itself. When you get out of the gate, you get to Ode Osogbo.
Okay.
Here we are is Osogbo. Osogbo started from here by an accident about 600 years ago.
Accident be bo.
Are you going live?
It was an accident site, accidental site.
No video. Are you going live? Live.
It was an accident.
Go mi mọ̀ nǹkan tó ṣe fún mi náà mọ̀ nǹkan tó ṣe náà.
No, it's not a planned site.
Oh.
It was an accidental site.
Live network.
A man came from Ipoleomu. Ipoleomu is at Obokun local government, very close to this place.
Okay.
So he got here during his hunting expedition.
Okay.
And when he got here, he saw the flowing of river. Then at Ipoleomu, there was total drought, no water at all.
Okay. Okay.
So he went back to Ipoleomu after he saw the flowing of the river to go and tell the Kabiyesi.
Okay. Okay.
The Kabiyesi told them that they consulted the oracle, and the oracle told them that they should move to where they found the movement of the river. So that was how they got here. Their first settlement was known as Lakokan, Ibitan Kokokan.
Yes.
So they have been residing there. But in Yoruba land, anything or nothing, you must consult the oracle 5 days interval. So there was a day they consulted the oracle, and the oracle told them that they should move forward.
Okay.
So that was how they got to this place.
Okay.
When they get here, they saw a big river. They were so happy because that has been their problem anyway. So they did everything they can do with the water and went and they made chieftains among themselves. The Kabiyesi from Ipoleomu was titled Gbadewolu Oba Olaroye Gbadewolu.
Okay.
They have their first palace here and they begin to live peacefully.
Okay.
But there was a day the men were playing at the back of the river while the women are in search of cooking wood. You know the attitude of our men, relaxation.
Yes.
So they were relaxing while women are busy looking for what firewood to cook.
Okay.
A tree fell into the water, into the river rather, and the voice came out. Ẹ káre ẹ̀yin oṣó igbó,
I told you.
gbogbo ìkòkò ará omi lẹ ti fọ́ tán. So the name Osogbo was given to them by the spirit.
I told you now. Ah, ah.
So they have to send for the
Ìyá jẹ́ káwọn ìyá ńlá sọ̀rọ̀.
Ìyá kékeré.
Kí ló mọ̀? Kí ló mọ̀?
Oṣó igbó yìí náà ni.
Oṣogbo yìí.
So they have to send for the oracle immediately. Who is speaking? The oracle told them that surely there is a spirit in the water and she major in thy making. How did we affect her? Indigo pot said, see the way the tree fell into the river now, into the river.
What river? Okay.
How do we know whether it stop?
Okay.
Well, how do we know whether it has affected some of our pot truly? So what are we going to do? The oracle told them that they should move out of fear again. Don't forget, I told you they have had their first palace here already.
Yeah.
So that was how they spread around this place and they begin to live peacefully. The second palace, let me show you the second palace, please. This is the second palace.
Okay.
And this is the way to the first market in Osogbo, Oja Ohun Tuntun.
Okay.
So that was how they spread around this place. It was the time the population began to emerge, they moved to Ode Osogbo.
Okay.
So here is Osogbo itself.
Okay.
Here we have more than 75 hectares of land here.
Wow.
And we have more than 65 hectares of land at the river zone. Telling you that this place is a town itself. But this place now is under National Commission for Museum and Monuments.
It was enlisted as a World Heritage Site in May 5, 2005. So it's the second World Heritage Site enlisted in Nigeria, and since then, no other one has been enlisted. So once again, you are welcome to Osogbo.
Thank you very
Thank you very much, ma.
So the time they were living here, Osun gave them the instruction that they should be coming yearly with their atonement that should be carried by a virgin. So if there is no virgin at all in the whole world,
Virgin one.
We have one ore.
be rest assured that we have one
Arúgbá.
In Osun.
in Osogbo because she conveyed the calabash to the river every year.
Yes. Okay. Okay.
So while others are going like this, she goes like this because she must not fall. So she has to be thoroughly guided by the past.
Kò dẹ̀ kí fọwọ́ mú báyìí.
Ó máa fọwọ́ mu.
Ẹ̀yìn tí kò máa mú dání.
But she has to be thoroughly guided by the past Arugbas and some devotees. But because of our security challenges in Nigeria this time around, we see some security agents like police, soldiers following us.
Following them.
So
Okay.
We move.
Oh no, like she has to Eh.
Ọ̀nà bí tó máa gbà yìí, ṣé wọ́n cement ẹ̀ náà?
Yes, sir.
In the olden days, place you can easily identify a palace or a sacred place because tortoise is being used.
For tourists.
Anybody from Ogbomoso here,
Ah, mo mọ ọbẹ̀ mo lè má wà láti bẹ̀.
you would have heard about Ogbomoso tortoise before.
The tortoise. Yeah.
It serves as security officer, Baba Agba.
Yes, àwọn ti kú. Ah, bàbá àgbà.
So this tells you that we are into a palace and a sacred place.
Okay.
Ẹjọ́ máa ẹ tó bá wà ọ̀nà tó lè wọlé.
Kí ló dé? Ìyá ìpẹ́jẹ Jésù fọkàn ẹ balẹ̀.
Ẹ jọ̀ọ́, ibo la ti fẹ́ ya fọ́tò? Ibo la ti fẹ́ ya fọ́tò?
A máa yà sí tá a ti ń lọ ni.
A sì máa tún padà. A fẹ́ dé.
À ń bọ̀ o.
A lè ra nǹkan dání.
We are coming, oh.
Are we coming back?
A ti gbọ́.
No, are we coming back this way now?
Ẹ fẹ́ lọ the other side yẹn.
No, torí àti orí bridge tá a máa dé bridge.
A máa dé bẹ̀ but bíríìjì yẹn ò kò safe for now.
Ẹ ṣáà jẹ́ ká wò lọ.
A máa wò náà. So the time they were coming from Ikole, they were led by masquerades and drummers.
Ẹ má jẹ́ kó rókù ká
So the appearance of masquerades in Osogbo and drummers tells you that Osun Festival is at hand. So these are different masquerades you can see in Osogbo.
Oh. Okay. Oh, náà ni o.
There is hierarchy even in the old ages.
Okay.
Why some will go on their foot, some will go on their horses.
Oh.
Same thing now. If today is the festival, you cannot expect the governor to be trekking to the river.
Okay.
So he has to go by his car. Same thing in the olden days.
Okay.
Why some are going on their footage, some will go on their horses.
Àwọn kan ilé ló deplete àwọn tó ń lọ ọ̀nà sí.
Yes.
Àwọn onílù lélẹ̀.
If somebody should go on the group and tell them they can join us live on Amoke Alaga.
Okay. So this depicts the female devotee, and this is Osun goddess herself, half fish, half human being.
Personal. Yes, our page. Ẹ lọ sí
They have a special gong. They call it Aja.
Ajá.
Yes. The way we beat our bells in the churches, they too beat it when they are saying their prayers.
Okay. Okay, prayers. Okay.
And it was being used by Osun goddess herself.
You can join on Amoke Alaga. Okay.
This is a male devotee, and this is the votive of the Arugbá herself.
Aja. Oh.
Here is the 16th center lamp. 16th center lamp was found where they have their first palace.
Mm.
They met it there, where the first palace was sited. And the time they were leaving, Osun told them that they should go with it. That when the festival is at hand, they should surround it like fire.
Okay.
That if there is any evil on ground, it will chase it away. And to date, they are still celebrating it. They normally celebrate it 9 or 10 days to the real Osun festival.
Okay. So ibẹ̀ ń lọ.
Kí ló pè é?
Ibi tí arúgbá máa gbà.
Okay.
So route tiẹ̀ nìyẹn, ó nìkan òun àtàwọn devotees ẹ̀.
Ó yàtọ̀ òun àtàwọn devotees àti báwo ṣe fẹ́ pè òun àtàwọn bodyguard ẹ̀.
Àwọn other people máa gba bíbá yìí lọ sí i. Torí kọ́ mọ̀ lọ́kọ́ lù.
Ṣé nǹkan ò dẹ̀ ní kọ lẹ́sẹ̀ pẹ̀lú bí gbogbo bẹ̀rẹ̀ ṣe rí yìí?
Amoke,
No, máa ṣe
Ẹ́
kíní yẹn ò ní kíní náà, Amoke Alaga yẹn kò ní underscore ẹni.
rárá, àtàmọ̀kẹ́ alága.
No, exceptional alága.
Mi ì lo exceptional torí pé
Wọ́n ní ṣé ń gbọ́?
I know.
Wọ́n ní pé
Wọ́n ti máa ń clean ojú ọ̀nà yẹn.
followers wa ò. Okay.
And 5 days to the time she will come, so she can never fall down.
Oh, okay. Oh, wow.
Wow. Bí how many days jẹ́ ni ẹni tó máa rúgbà yẹn ti máa wà on ground kó tó di ọjọ́ yẹn?
Ó ti máa wá ń pè bí.
No, years ni.
Like ibi tó ti máa wà níbi tí pèbí.
Years ló ti máa wà mí, ó ti máa mú.
Wọ́n ti máa ń mú, wọ́n ti máa ń mú.
Wọ́n lè múrú yín.
No, ah, kí lẹ mí? Arúgbá ni mí nà.
No, she will still carry it next year. Tí ò bá ní gbé ní next year, á ti marry bá. Wọ́n bá ti indicate bóun fẹ́ marry, they release her for marriage.
Oh, oh,
But until she is ready for marriage, ó lè gbé like 15 years.
okay.
Because they normally
Ṣé o ṣe ń play?
Yeah.
consider them 4 years.
Oh.
This one was I think before he was emerged, she was 11.
Queen Yeti, ó yẹ ká ti mú yín láti bí 82.
Mo ṣì
Ó sì
Ẹ bẹ́ẹ̀ ni.
virgin, kí ló ṣe nígbà yìí?
virgin.
Àní ẹ mú mi, èmi máa rí tòní ìbáyìí.
Virgin ṣe wá di nǹkan téèyàn wá tó pàtàkì.
Níbo lẹ gbé sí tòní? Ṣé dọ́là ṣàwà nù tòní?
Queen Yeti ṣì virgin síbẹ̀.
Etí ò jẹ́ dọ́là wà ní.
Dọ́là wà nù tòní.
Wọ́n ní owó yìí náà ni.
Gbá irọ́ wòsíwòsí ni o.
Àwọn ọ̀rọ̀ tó bá yẹ. So in the early 50s, around 51, 52, two people visited Nigeria from Austria.
Okay.
They were husband and wife, Susanne Wenger and Olibaya. They came to Susan Olibaya came to the University of Ibadan at African Studies Department for his research work. But he was accompanied by his wife, Susanne Wenger. So Osogbo was under Oyo State then.
Sure.
And they have been to some towns in the then Oyo State. They've been to Ede, Ilobu, Ejigbo before they get to Osogbo. When they were at Ede, Susanne Wenger familiarized herself with the worshippers of Obatala, and she was initiated into Obatala kingdom. So she has been used to African tradition and cosmology before she gets to Osogbo. So when they go to Osogbo, they gave her the history of Osogbo, and she developed interest. And she decided to stay because she was an artist, that she would assist the town. But the husband didn't welcome the idea. So she divorced her husband right away from here, and she decided to stay. So all the artistic work that have been seen in these 75 hectares of land was made single-handedly by Susanne Wenger.
Wow.
She was one that fought that this place would be under National Commission for Museum and Monument that I am working for. And she was the one that fought that it should be a World Heritage Site.
Mm.
So the time she was working here, these are co-workers, the dog that led the team. She herself with the lamp.
Okay.
The two men at the middle were the devotees, the Osun devotees that serves as her guide.
Mm.
And the last man was the entertainer, Ayansola Onilu. But so this, she discovered that Osogbo people were not at peace with her.
Ìlà ojú ẹ̀ gan ti fi hàn.
You know, in the early days when we see the whites, we believe that they have come to enslave us. She now decided to marry the least among her co-workers, which was Ayansola Onilu. It was
Wow.
Wow.
then they changed her name to Adunni Ewinfunke Olorisha, which she was
Oh,
Oh.
popularly known until she died in 2001. Wow.
Wow, ó ṣẹ̀ṣẹ̀ kú ni.
Ó ṣẹ̀ kú ni.
Àdùnní Wíṣọlá.
Ewinfunke Olóríṣà.
Ìwé.
Ìwé ló fún wọn kẹ́.
Mm.
You need to bring your children. They will love it more than us. My children were like, no. The first time.
So we are welcome to Osun Olomoyoyo.
Oh.
As you can see, I'm surrounded by many children. This tells you that Osun is a giver of children. The time the first set of gods are coming from the Olodumare, Osun was the only female among them. And Olodumare told them that it wasn't a mistake to give
Ta ni Ṣórùnkẹ́ ni? Ta ni Ṣórùnkẹ́?
Alaga.
them a female, that it was intentional.
Oya, wait well.
That when they get to the world, they should carry her along, anything they want.
I want to log in back. Network.
But when they get to the world, they have forgotten the instruction by the Olodumare. Unfortunately for Osun, she married Shango and she didn't have a child, which led Shango having many wives. And if you are familiar with Yoruba cosmology, you discover that Osun was not the favorite wife of Shango.
Mm.
Yoruba would say Shango Oya.
Ja.
Meanwhile, Osun was the first wife. But because she was barren, that was the reason why she was not the favorite. And that led to frustration for her in her marriage. So one day she made up her mind that She can no longer condone the insult, and she decided to move out. When she discovered that people were pursuing her, she just commanded the ground and the ground opened for her. She sank immediately and there was gushing out of water. There was rainfall again, which led to erosion. I don't know whether you have heard this song. Ṣẹlẹ̀rú àgbo, àgbàrá àgbo, lọ̀ṣun fi ń wọ̀.
Mm. Kọ́mọ rẹ̀ kí dókítà ó tó dé.
Bí màmá Ọ̀ṣun lẹ̀ ń pòwe mọ́.
Wá ń ké òwe sí.
So that is where they coined the song. The one coming out of the ground is the Ṣẹlẹ̀rú, while the erosion is the àgbàrá.
Àgbàrá.
So the people looking unto the God of Osun for the blessing of the fruit of the womb or anything, they will start to be tears for me.
Wow.
Because she made up her mind that no single barren woman will look unto her because of her experience, because of the barrenness experience, that no single barren woman will look unto her, that she will not have
Àní àwa tábà rẹ̀ ta lè wọlé.
Kò sí wàhálà. Monument gbogbo àwọn eléyìí.
Ẹ jẹ́ ya fọ́tò ń bẹ ó yá.
It's a monument.
Ó yẹ ìyàwó ẹ̀ ìyàwó ẹ̀ ìyàwó.
As you are greeting, as you are meeting, Oh.
Ṣé ẹ máa wò àwọn ọkùnrin yẹn
Àwọn ìròyìn ayọ̀ tí ó wà.
Níbo làdúgbò?
Wọn kàn tí ì níyà Ọ̀ṣun ládùúgbò wa náà.
Àti ìlú Ọ̀ṣun. Wow, this is another gate entirely. Yeah.
Oh.
All gods were represented here.
Okay.
But Ṣàngó was made close to Ọ̀ṣun.
Ọ̀ṣun because of the husband.
Ẹ ya fọ́tò ẹ.
Ọmọ ẹjẹ́ mọ̀ ṣẹlẹ̀.
Ọ̀gá. So this is the exit of our Okay. Wọ́n máa ti wọlé láti ẹnu ọ̀nà yẹn lọ́sọ̀ máa jáde ní. Ẹ káàbọ̀.
Ká wá ṣẹ̀ṣẹ̀ wọnú groove.
Kí ni? Ẹ kú kalẹ̀ o.
Ẹ kú jókòó.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ kú kalẹ̀ o.
So you are welcome to the first palace in Osun.
Oh.
This is Osun. This is Osun. I told you Osun.